I got a lot to say. We are on the notice. The question is why me and you know if we grow in the say this lot remarkable. Why you like to selfish? Yeah, you might hear this. Glory go sunshine, even though you don't support this. Even though you don't support me. Even though you don't support this. Even though you don't support me. Tí bá blow lẹ́rọ̀, máa blow lálágídí. Tí bá lè sọ òyìnbó, máa flow lálábídí. Ọ̀rọ̀ pọ̀ tí mo fẹ́ fún yín jẹ lọ́wọ́ tẹ̀bà ní síbí. Bọ́ọ̀lù ẹ̀ never done fáwọn tó ṣì dúró de dídí. Èmi ekun Magají agbélé hip hop. Mo wọlé wọ́ta jí, wọ́n sáré sit up. Àwọn tó wà ní wọ́wọ́ tẹ́lẹ̀ wọ́n sáré mú top. Mo dẹ́ sí yín lọ́rùn, gbogbo yín máa fi rap ti stop. Bá gbọ́ kànáà wá bẹ́ẹ̀, máa lọ bẹ́ sódò kàlà. Ọmọ rotiri sáà bread, ọmọ ìtọ́ bá fi jàkàrà. Má fi rùpọ̀ láyọ̀ ṣeré kó má fẹ́ mi tàfàlà. Ọ̀rọ̀ tí bá sọ kò bá sọ wá ikú ní tàràrà. Ṣé ẹni kò mọ̀, ẹni mọ̀ kò, ó lè pè mí lé ṣọ́jàrà. Èmi lákìrí òkò, mo dúró dédé, ẹsẹ̀ mi ò gbọ̀n. Àfi bí òpò ta ní ìgbín fẹ́ máa lẹ̀jẹ̀ fún àyàwó lóko. Ẹyẹ koríko àmọ́ sápàtà ló gbé láyọ̀ ní kúkàt. Kò yẹ kó sọ fẹ́ pé fẹ́ láṣọ yàtọ̀ sí NASFAT. Next time tó bá rí mi, fún mi distance. Kó má dàbí wèrè mi, máa káyà mọ́dá last pan. Ṣàmì oníbalẹ̀ kọ́ máa dìyẹn wọn má ferege fìjà bí mi ò bá tèrè wá ta lọ́fẹ́ máa bá paríke. No, no, wọ́n ti mọ̀ pé mo lóró. Wọ́n ti mọ̀ pé mo lóró. Mọ̀ pé mo lóró. Wọ́n ti mọ̀ pé mo lóró. Sí kò sáàsì. Pàdí mi ò ṣàmọ̀ ọ̀nà freestyle fún ò ṣàmọ̀ kò sáàsì. Lọ́ba ní kò ṣe ká fún pàdé ẹ jẹ́ mọ́ọ̀sì. Base two one three gbálùgbálù. You know what I'm
Ee, na so.
Mo fẹ́ bínú, mo fẹ́ para sẹ́. Mo fẹ́ bínú, mo fẹ́ para.
Nice one, nice one, nice one, nice one.